No dey fit sọjí. Oh yeah, pepper oh yeah, da. Ah, popping, yeah.
Owó tó gèètì mi ò ní lè san.
Jápa, jápa, jápa lọ́lọ́dọ̀. Jápa, jápa, jáwọ́ Canada. Jápa, jápa, jáwọ́ Chicago. Jápa, jápa, jálọ Áfíríkà.
Cause I no see nothing, nothing see me. Just a pack of money, and a bag of book greens, I dey hear something. Me and my G's in the corner tryna die, all we hear is ring ring, so I flee back it. Turn around, he said the fetch is on me, tryna nick a routine, I mean, or something. Small mind blow, but I run. Maybe I go get you like to the start up. So I'm gonna take, I'm gonna take, I'm gonna. Yeah, yeah, I'm she's like the armbar. Baby, Tupac on the water. Water, like to the start up. So I'm gonna take, I'm gonna take, I'm gonna. Yeah, yeah, I'm she's like the armbar. Baby, Tupac on the water. Water.
Owó tó gèètì mi ò ní lè san. Mi ò ní lè san.
Jápa, jápa, jápa lọ́lọ́dọ̀. Jápa, jápa, jáwọ́ Canada. Jápa, jápa, jáwọ́ Chicago. Jápa, jápa, jálọ Áfíríkà.
Tó ó ga, jẹ́ ká a ti bẹ̀rẹ̀ ètò wa náà nìyẹn lórí ètò Naked Truth tí gbogbo ènìyàn máa ń dúró dè ní gbogbo ọjọ́ Tuesday. Ẹ bá wa share ẹ, share, share, share this program so that kí àwọn èèyàn wa lè mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ètò Naked Truth. A ti bẹ̀rẹ̀ ètò Naked Truth náà nìyẹn. Orí ètò Naked Truth la wà yìí. Orí ètò Naked Truth la wà yìí. À ń dúró de àwọn èèyàn wa kọ̀ọ̀kan kó tó di pé a máa bẹ̀rẹ̀ ètò náà. Sorry about that. Sorry about that. Okay. Okay. 15 minutes. Sorry about that. Okay. Ká má dóònà pẹ́nu, orúkọ mi ò yí padà, èmi ni Ọmọlára Àyẹ̀bọ́dà tó kalẹ̀ sílùú Manchester níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Lórí ètò Naked Truth la wà gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Kó tó di pé a bẹ̀rẹ̀ ohunkóhun, a máa ń fi tọlọ́run ọba mi, ọba alààyè, ọba àláùrà, a máa ń fi síwájú ohun gbogbo. Àwọn èèyàn wa máa tó darapọ̀ mọ́ wa torí pé aago 7 ó ti kọjá ìṣẹ́jú 4 báyìí lọ́dọ̀ tiwa. Yà ẹ bá mi ṣe ẹ bá ṣe wọlé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ọba alààyè, ọba àjíkí, ọba àjísà, ọba àjíṣe gbogbo, alábẹ́nu àǹsásí, elétí gbáròyé, ajífọbàjẹ, ajírọba lóyè, ajígba ìdọ̀bálẹ̀ ọba. Tó eré ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Lórí ètò tèmi, you don't want to know the topic is going to let it get. Before I invite our guest, let me go to the people that pay for this advert. Torí kò dáa ká mọ̀ dọ́dọ̀ àwọn tó ṣe onígbọ̀wọ́.
Do you want to look beautiful and attractive? Do you desire your skin to glow and smooth? Know that your skin and face is your selling point that endears people to you. Why not get rid of those stretch marks and pimples today by contacting Proshade Organic Skincare, where you can buy your whitening body and face cream, Egyptian body and face cream, hot caramel body and face cream, multi-purpose cleanser, knuckle sets, hip and both oil, anti-aging and repair soap, body scrub, shower gel, pink lips, and other stretch mark oil. For your purchase and further inquiry, contact Crochet Beauty Manchester, UK on +4479 584 836 94, +4479 584 836 94, and also Facebook and Instagram name Crochet Beauty. Crochet Beauty, your home of glowing skin.
Tó, ẹ ṣeun, ẹ káàbọ̀ padà sí orí ètò yìí. Ó máa lẹ́tìkẹ́ lénìí, ẹ jẹ́ ká máa bá eré àníyàn bọ̀. Àwọn ènìyàn wa ń dúró dè wá lórí Instagram. Ẹ jẹ́ á sáré pè wọ́n wọlé. Wọ́n ń dúró dè wá. Ẹ bá palẹ̀kùn yín dé o. Wọ́n ń dúró dè wá lórí Instagram. Á máa ṣe later ká má bàa dóònà pẹ̀lú àlejò wa tí wọ́n á máa darapọ̀ mọ́ wa lénìí. Mo believe pé ẹ̀yin èèyàn mi, ẹ ti bá mi share, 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 ẹ share ètò yìí so that àwọn èèyàn á lè mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ètò yìí ní pẹrẹu náà nìyẹn, àfẹ́ dònà pẹ̀lú. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kí gbogbo àwọn tó ń ṣe ọjọ́ ìbí lénìí, torí kò ní dáa kí n má dé ọ̀dọ̀ àwọn tó ń ṣe ọjọ́ ìbí, wọ́n ṣe pàtàkì sí mi gidi gan. Number one person tó ń ṣe ọjọ́ ìbí lénìí, ìyá mi dáadáa, ìyá lálùbáríkà, Èésàyà ti ìlú Ìlá Ọ̀ràngún, Èésàyà ti ìlú Ìlá Ọ̀ràngún, àwọn ni olórí àkọ́kọ́ ti ìlú Ìlá Ọ̀ràngún. Happy birthday ma, igba ọdún ọdún kan ní lágbára Ọlọ́run, nínú owó, nínú ọlá, nínú àìkú baálé ọrọ̀. Ẹ ti ṣọdún yìí, ẹ ṣe àmọ́dún lágbára Èdùmàrè. Ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ẹni ẹlẹ́ni náà kò sí nígbà ṣe yín ṣe. Ẹ má bínú, à ń try láti ní káwọn ti Instagram náà lè gbádùn ètò yìí ni. Okay, so ẹnì kejì ni Màmá Ereko, Màmá Ereko, Màmá Ereko. Happy birthday to you, my darling mommy, grandma Màmá Ereko. Gbogbo wa la mọ̀ Màmá Ereko, òṣèré ni wọ́n, gbajúmọ̀ ni wọ́n, gbajúgbajà ni wọ́n. Màmá 75 ni màmá pélé ní, but ẹ lè believe pé 75 náà pé. Tẹ́ bá rí swag wọn, tẹ́ bá rí ijó wọn, ẹ mọ̀ pé ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. And to my big mommy náà ní Nàìjíríà, Mrs. Mobolaji, èní ni ọjọ́ ìbí wọn. Thank you very much, Agape for life, my sister, my beautiful sister tó sá wá sórí Instagram, wọ́n fi wálẹ̀ sórí Facebook. Wọ́n ní ẹ̀yẹn máa ṣe fàájì yín lọ lórí Facebook yẹn ṣàfà wọn.
God bless you. Nǹkan àwọn àbúrò nǹkan àti daddy, God bless you. Ẹ káàbọ̀ sórí Naked Truth. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ bá mi share, káwọn èèyàn mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ètò yìí. Àlejò wa, wọ́n máa darapọ̀ mọ́ wa ní ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan péré ló kù tí àlejò wa máa darapọ̀ mọ́ wa. Ó máa lẹ́tìkẹ́. Ah, Agape for life, I can see you dancing, dancing. Anyway, mo ń bọ̀. Iṣẹ́ ọ̀rọ̀ sísọ ò easy. Ní last week, àwọn tí Instagram ti ń bínú, amen ma. Ní last week, wọ́n ní a kì í show ẹ̀ lórí Instagram, pé àwọn ò kì í gbádùn program yẹn. So la ṣe wá wò pé ká go live. But unfortunately, àwọn tó wà lórí Instagram wọn ò ní láǹfààní láti lè rí àlejò wa. Pardon me. Àwọn tó wà lórí Facebook nìkan ló ní grace láti rí àlejò wa ní òní. Ok, wọ́n máa láǹfààní láti rí àlejò wa lénìí. Èèyàn méjì làlejò wa tá à ń gbé bọ̀ lénìí. Ẹni àkọ́kọ́, wọ́n máa introduce ara wọn. In fact, fídíò wọn, clip wọn lásán, wọ́n máa introduce wọn lórí Facebook. For those of you that is watching me on Instagram, my Facebook account is Temi, Temi Foods, Temi Foods, Temi Food on Facebook. And if you want to watch live on YouTube as well, as we are talking right now, it's going on live on YouTube. The same thing is Temi TV, Temi Food TV, Temi Foods TV, Temi Food, that's Temi Food together TV. Ẹ ti rí gèlè mi yayaya báyìí, is going on live right now on YouTube as well. So we have two people or as our guests today. My beautiful sister and another Jagaban, finest of Manchester. Ẹ mọ̀ tó máa sọ pé finest, ah, Sami G ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ Sami G, ó ń ṣẹlẹ̀ lénìí, ẹ máa rí àlejò wa Sami G ń bọ̀ lórí ètò yìí lálẹ́ yìí náà ni. Ẹ ṣáà wọ̀ bóyá ṣe release album kékeré kan tó ti ń mìlú tìtì. Yes, yeah. And Face Zone, mi gbọ́dọ̀ fojú pa sister yìí rẹ́, tó máa sọ pé ẹni tó tàn mọ́lẹ̀, as in tó fún wa ní light lórí Naked Truth, Face Zone ni. Ó lè má yí ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ó yé Face Zone. Face Zone, mo gbàdúrà fún yín pé ẹ ní wà nínú òkùnkùn láéláé. Ẹ gbogbo ìgbà tí ayé bá ń jẹ́ ayé, Face Zone, Sister Kẹ́mi, ẹ ní wà nínú òkùnkùn ní gbogbo ìgbà táyé bá ń jáyé, àtọmọ yín o, àtọkọ yín o, àtẹ̀yin fúnra ara yín. Face Zone like kó máa surprise èèyàn. Mi èmi lèmi ni mò ń ṣe surprise, but Face Zone, Jesus Christ, Face Zone mi ó yé wọn bí mo ṣe ń sọ yẹn, ó fẹ́ràn surprise. Ojú ò wá ní tìyín. God will bless you. God will honour you. Ọlámi Sweet, you are welcome on our program. I don't know, maybe it's your first time to see get. Yeah. Can you give? Oh yes, ma. It's TM. Mi ní lè post here because mo ti wà on live already. Agape for life. Mi ní lè post here because mo wà on live already báyìí. But ẹ bá wo Temi, Temi Food, Temi Food TV, ó wà ń bẹ̀ live and direct báyìí lórí YouTube, and àwọn èèyàn wò lọ́wọ́ lórí Facebook. By lórí YouTube, you'll be able to see our guest. Lórí Facebook, you'll be able to see our guest normal. So mo mọ̀ pé ṣe máa l'account Facebook Agape kò lè tọ́nú gbá oṣù kan má rè fi pọ̀ mọ́ lára. Ẹ ṣáà mọ̀, ẹ mo ẹni tí mo ti ń fún yín winky winky, ẹ ṣáà mọ̀. So ẹ lè rí àlejò wa 5 and 6, but nítorí pé Instagram ẹ̀ẹ̀kan tí mò ń lò fàyè gba app tí mò ń lò kò fàyè gba Instagram kò screen ẹ̀ live. So ibi tí mo ṣe wá gbé eléyìí wá kẹ́yìn tèmi kẹ́kọ̀ọ́ máa rí beauty Ọlọ́run lára ọmọ yín jẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, báyìí ni a ṣe fẹ́ mú àlejò wa wọlé lórí. Wọ́n pè wọ́n ní Sister Ronke, wọ́n á tún jọ ìwá ń sìn. Ìṣẹ́jú kan péré ló kù, à ń dúró dè wọ́n, wọ́n máa jọ ìwá ń sìn. Don't forget T Royal Surprise, we are everywhere. T Royal Surprise, especially time Valentine yìí. Yé ẹ̀rí lipstick mi ni ó ti ṣó pé val ọdún yìí, ah, ó máa lẹ́tìkẹ́. So T Royal Surprise, we have a baba baba plan, baba package tó mú yes dání òun la ní lórí ètò T Royal Surprise. So you can call us on the program. So we are waiting for our guest right now. Àlejò wa là ń dúró dè lórí ètò yìí. Àsìkò ti tó fún àlejò wa kí wọ́n wọlé. Àsìkò ti tó kí wọ́n wọlé. À ń dúró dè wọ́n, wọ́n á tó wọlé nísìnyìí. Sister Ibironke, we are waiting for you. Èmi mo make up fúnra mi, in case you want to abuse sister mi, ẹ má abuse Fezone pé ah, bí Fezone ṣe mọ table food yẹn, kó má lọ máa ṣe make up fún torí iṣẹ́ bí Fezone. Weather yìí ni ò gba COVID ló fà á. Ẹ ṣáà máa wò ó tí kọlọ́run kó ṣàánú. Sister Ọlámi Sweet ń rẹ́rìn ẹ̀. Right, let me tell you this on Instagram and for those of you that is watching me live on Facebook and on YouTube, Sammy G ó ní gift kan, 5,000 cash ló ní gift yẹn. Orin wọn tó ẹ̀ṣẹ̀ jáde, okay, it's on my Facebook page. I'm going to put it on Instagram very soon after this program. Orin ẹ̀tọ́ ẹ̀ṣẹ̀ jáde, ẹni tó bá lè jó sí, tó lè mime orin yẹn, kó send ẹ̀ sí mi nínú inbox mi àbórí WhatsApp mi. Yeah, 1 minute on Instagram. I'm waiting for the àlejò wa. I'm waiting. 1 minute, please. 1 minute. I'm waiting, I'm waiting, I'm waiting. So sorry about that. Ẹ má bínú. Mo ń try láti sọ fàlejò wa pé àwọn èèyàn ti ń dúró dè wọ́n. Kí ni topic tá a fẹ́ treat lénìí? Mo mọ̀ pé Agape good nínú topic yẹn. Wọ́n mọ tí wọ́n lè má mọ tí mo fẹ́ sọ, ṣùgbọ́n tí n bá dárúkọ tí mo fẹ́ sọ. And happy birthday in advance to my darling sister Bùnmi_4. Happy birthday in advance. Birthday wọn kù. Okay, àlejò wa ti dé. God bless our àlejò. Our àlejò is here live and direct. Oh my God, ó wà dùn mí o. Báwo mo ṣe fẹ́ ṣe àwọn èèyàn miss o? Ẹ káàsán mà.
Ẹ kúrọ̀lẹ́ mà, ṣàlàáfíà lẹ.
Ayédè ni, oh my God, àwọn èèyàn miss lórí Instagram.
Okay.
Báwo mo ṣe fẹ́ ṣe o, ẹ̀yin èèyàn mi? Right, you need to join us on Facebook or on YouTube. Ẹ má bínú. Ẹ má bínú. B2 Rules, how are you, darling? You are welcome. Ẹ káàsán mà, àbí ẹ káalẹ́ mà. Ó ṣe mí bí kó jọ̀sán, kò yé yín. Ẹ jọ̀ọ́ mà, ẹ nítorí àwọn èèyàn tó wà lórí Instagram tí wọ́n láǹfààní láti lè wò yín direct, máa fẹ́ kẹ́ ẹ bá mi gbóhùn sókè díẹ̀. Ẹ mọ̀ pé wọn àbúrò yín bí agogo ni. Ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé mà.
Okay, ẹ kúrọ̀lẹ́ mà, ẹ ṣé, thank you so much for the invite. Ọlọ́run á pọ́n yín lé.
Amen.
I'm Khadija Ayọ̀ládìméjì, but typically on social media you see me as Khadija Quadri, because that's my father's name. He's stuck with me and I've gone with it. So I am a nurse by profession and a mom of three youngsters.
Oh my God. Sister mi dẹ̀ máa ń sọ̀rọ̀ jù báyìí lọ lórí Facebook, àgàgà lórí TikTok tí n bá pàdé wọn báyìí. But ó dàbí pé wọ́n ti ju ojú push wọn. Okay, some people want to watch it on Facebook. Okay, my Facebook name is Temi Foods, Temi Food. Ẹ máa rí mi níbẹ̀ ṣá ni ṣá. Ẹ máa rí mi níbẹ̀, Temi Foods on Facebook. Ẹ má bínú, sister, pé mò ń dá yín dúró mà.
Rárá o, rárá, please take your time. I'll share it as well. Màá lọ
Topic tèmi ó la pè ní, oh, God bless you, àwọn èèyàn ti wà lórí Facebook, God bless you, láti lórí YouTube, God bless you. You can go on my YouTube as well. God bless you, Sister Ereta, God bless you, ma. Topic tèmi la pè ní teenagers. Sister Ronke, mọ̀ pé Yorùbá díẹ̀ lẹ gbọ́, èmi gbé èbó díẹ̀, so àmọ́ ti wọnú ara wọn. When we are talking about teenagers, what do you understand by teenagers, ma?
Well, teenagers are our children. They are a category of our kids that, well, imagine so Yorùbá Òyìnbó. Àwọn ọmọ wa náà ni nǹkan tó òyìnbó ń pè
We can mix it together, ma. We can mix it together, ma. Yes, ma.
Pé àwọn ọmọ wa tí ọjọ́ orí wọn tó bẹ̀rẹ̀ láti, well, ayé àtijọ́ wọn á ní from age 13, ìsìn wọ́n ti gbé wálẹ̀ díẹ̀. A lot of 11-year-old are now exhibiting the, well, characters of an average teenagers.
But ní tàwọn olóyìnbó, wọ́n ní teenagers are children between the age of 13 and 19 years old. Where you have that teen, teen, teen at the back of their ears. Yeah, those are the teenagers. And the teenage years over the years, even kó tó dìgbà títí wa, kó tó dayé ìsìn, wọ́n máa ń pè wọ́n ní ayé ìgbà tó yẹ pé àwọn ọmọ ń dára wọn mọ̀, tí wọ́n máa ń lè wòra wọn wípé, "Ah, èmi náà máa ti ń dàgbà." It's called the period of awareness, self-awareness, self-knowledge of, "Okay, suddenly this is me. Èmi náà ti ní yàtọ̀ sí bí mo ṣe rí nígbà kan." Then but a lot of body changes ó máa ń ṣẹlẹ̀, yálà ọmọkùnrin àbí ọmọbìnrin o. Àmọ́ pé, ah, ọmọbìnrin ó ti bẹ̀rẹ̀ sí ní náyàn, ojú ẹ̀ ti ń change. They are more aware about makeup, wanting to look good in what they understand as looking good at that age window. Àwọn ọmọkùnrin, suddenly ó máa bẹ̀rẹ̀ sí ní máa ní, á máa wo irùngbọ̀n, ohùn á bẹ̀rẹ̀ sí ní máa change, ohùn á bẹ̀rẹ̀ sí ní máa kẹ̀ pé àwọn
Ọkùnrin lèmi báyìí.
Ìdọ̀kùnrin, èmi náà ti ń di bàbá. In fact, ọkùnrin tó bá jẹ́ wípé bóyá ìyá ẹ̀ nìkan ló ń tọ́, bí most teenage boys in a single parental family, á bẹ̀rẹ̀ sí ní máa wo rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ fún màmá ẹ̀ pàápàá pé, "Oh, I'm now the most important person in my mom's life," wanting to take on that role of leadership of an adult. And these are the few characteristics of the teenage years. So age wọn á bẹ̀rẹ̀ between 13 and 19. Àmọ́ within the last 50 years, they're actually looking at changing that definition, because a ti rí pé àwọn ọmọ ayé ìsìn yìí, kí wọ́n tó wọ age 13 yẹn ni wọ́n ti máa ń bẹ̀rẹ̀ sí ní máa exhibit àwọn nǹkan tá à ń sọ yìí. Nígbà láyé àtijọ́, wọ́n máa ní pé ọmọbìnrin 12, 10, 11 kò lè ṣe nǹkan oṣù. Ayé ìsìn, àti ọmọ 9 years old tó ń bẹ̀rẹ̀ nǹkan oṣù.
9?
9 years old, yes. In big body adults. It's not unusual to see that anymore. Ayé ìsìn náà, ẹ ti máa rí àwọn ọmọkùnrin míì, ẹ máa wò pé ó máa ga, ó máa rí fìrìgbọ̀n, tẹ́ bá bẹ̀rẹ̀, ọjọ́ orí ẹ̀ ò tí ì ju 10 years old lọ. Yes, ó máa bi yín léèrè pé, "Mom, can you see that hair?" Wọ́n ti so it's shorter now than it used to be. So I'm going to look at it from the perspective of what we currently have right now. So a rò wípé, ah, wọ́n ti dàgbà díẹ̀ o, wọ́n á ti wọ secondary school. It won't be unusual for you to now find even a primary school girl tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù in their final year of secondary school in this country. So it's very, very important for us to look at it from that holistic way. So màá try láti fẹ́ sọ nípa àwọn tó ti wọ ìgbà ọjọ́ orí yẹn àtàwọn tó ń bọ̀ tí wọ́n kéré, tó jẹ́ àfi ojú yẹn wò wọ́n, ṣùgbọ́n wọ́n ti wọ àsìkò yẹn, tó dẹ̀ padà gbọ́dọ̀ manage wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe rí ní ìsìn.
Thank you, ma. Ẹ̀yin èèyàn mi nílé, mo fẹ́ nọ́mbà tẹ́ lè pè sí fún any question tẹ́ ẹ bá fẹ́ pè wá, yálà lórí WhatsApp or direct call, is 07507272606. Òun náà lẹ rí tó ń lọ lójú screen yín yẹn, yálà lórí YouTube lẹ́wà ní àbórí Facebook. Ẹ̀yin tí Instagram, ẹ láǹfààní láti join wa lórí Facebook so that ẹ lè rí àlejò wa live and direct, àbí kẹ́ ẹ join wa lórí YouTube, ẹ lè rí àlejò wa live and direct on YouTube. YouTube account wa, òun ni mo ti kọ síbẹ̀ yẹn. Facebook account wa, Temi Foods, Temi Foods náà ní lórí Facebook. Ẹ rí àlejò wa live and direct. A ní pẹ́ kúrò lórí Instagram, ṣùgbọ́n ká ẹ lè mọ̀ pé bẹ́ẹ̀bẹ́ẹ̀ ń lọ lọ́wọ́. Ẹ̀kọ́ tá à ń treat lẹ́ni ni teenagers. So mo fẹ́ kí gbogbo wa ká darapọ̀ mọ́ orí YouTube àti orí Facebook. Òun ni mo ṣe wá sí on live lórí Instagram fún ìṣẹ́jú díẹ̀. Tó ẹ kú jókòó mà. Ǹjẹ́ tá a bá ń sọ pé teenagers, ṣé ó máa ń ní time tí àwọn ọmọ yẹn máa kàn déédéé pé, "Mom, you know you can't do anything to me again, I'm teenagers," àbí báwo? Àbí torí mi mọ̀, ó dàbí pé ẹ̀jẹ̀ ni, ṣé kìí ṣe pé bóyá èmi máa ń ṣe bí bóyá hereditary kinní ni, àbí inú ẹ̀jẹ̀ ló wà tí wọ́n á kàn déédéé gbé ìwà yẹn dé tó bá ti ń di pé 13 yẹn mà?
Rárá, kò kí n kó ọ̀rọ̀ ẹ̀jẹ̀ kọ́ o. Táwa náà bá ronú sígbà táwa fúnra wa, táwa náà kéré, àwa náà go through stage yẹn o.
Ah, lọ́wọ́ àwọn màmá wa Nàìjíríà, sísá.
Àwa náà go through stage yẹn. Ààyè ò kàn gbà wá láti lè express ẹ̀ bí àwọn ọmọ ọ̀sìn yìí ni. Kò jẹ́ ṣe pé àwọn ọmọ olóyìnbó, even teenagers anywhere in the world right now. Their character and behavior is almost getting the same. Why? Ayé ti lu jára wọn. Kò síbi tó dé wà nísìn tí ò l'access internet. Tẹ́ ẹ̀ bá ra fóònù tán, á lọ wò ó lórí social media, á lọ wò ó lórí, á lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, ó máa rí. Nígbà ayé títí wa náà, àwa náà ní àwọn ìwà yẹn, àwa náà go through stage yẹn. Nǹkan tó kàn yàtọ̀ níbẹ̀ ni wípé ayé ó gbà wá láti sọ̀rọ̀. Ìgboyà yẹn ò sí. Ta ló máa lò bí ẹ tó máa pe alájà jókòó wípé pẹpẹ sí òṣèyá mi gbájú náà máa fi dé ẹ̀kọ́ náà fi dá padà sí ẹ.
Àbí?
Ó yẹn làwa rò pé nígbà ayé títí wa kò rí báyìí, àwọn ọmọ ayé ìsìn kò bàjẹ́. Rárá o, nítorí wípé àwa ò ráyè sọ̀rọ̀ kò ní wípé ju wọn ti sìn náà lọ. Gbogbo ẹ wọnú ara, àti ti sìn àti tìgbà yẹn ló lá advantage àti disadvantage ẹ̀. Ní ṣókí, mo máa mẹ́nu bà díẹ̀ ńbẹ̀.
Mo wà pẹ̀lú yín mà.
Bẹ́ẹ̀ni, nígbà ayé títí wa, tẹ́ bá wo a lot of adults láyé ìsìn, some of the issues wa fúnra wa ń go through generation wa ń sìn, ìsìn ẹ̀kọ́ ló bẹ̀rẹ̀. Àwọn àgbàlagbà míì láyé ìsìn yìí, wọ́n find it difficult láti express ara wọn. Wọ́n find it difficult láti hold on to one job and excel in that job. Wọ́n á máa move from pillar to post. If you look at some of our own adults, some adults in our generation as well, a lot of us have issues with relationships. Kò déédéé bẹ̀rẹ̀ ní ìsìn.
Kò déédéé bẹ̀rẹ̀.
Déédéé bẹ̀rẹ̀ ní ìsìn. Tẹ́ bá trace root ẹ̀ bá, there are so many damaged adults actually, especially láàárín àwa tá a jọ gbédè ara wa yìí, tó jẹ́ pé àdẹ̀gbà wípé àwọn kan táwọn òyìnbó ń pè ní childhood trauma tó ti ṣẹlẹ̀ sí a lot of us nígbà yẹn ló wá ń affect wa ní ìsìn tí a lè sọ̀rọ̀.
Àmọ́.
So kò kí ń ṣe pé torí pé wọ́n ṣe tó àwa yẹn, kò kí for me personally, I don't believe one is better than the other or ìkan ló right, ìkan ló right. No, àwa náà go through stress títí wa. Ní ayé ìgbà yẹn, a kì í sọ̀rọ̀. Tó bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀, ta ló fẹ́ bá sọ? Àwọn ẹgbẹ́ ẹnìkan náà lẹ lè jọ máa sọ, tẹ́jọ máa wọlé ara yín. Ṣé àgbáyé tí wọ́n ṣàgbáyé ìgbà sọ ṣáwọn èèyàn ò gbóyún ni? Ààrẹ tó gbóyún secondary school ni. Ṣé àwọn ọmọkùnrin, ṣé wọn ò mú gbó ni? Ayé tiwa náà, ṣé kò sọmọ tó jalè ni? Àbí kò sáwọn drop out from secondary school tí wọ́n, I mean, ká tó ṣàwárí, ṣé àárí àwọn ọmọ tá à ń pè lọ́mọ gáràjì, nǹkan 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 kan ló ṣẹlẹ̀. It's the same issue with parenting ta ní sìn
Náà ló wà nígbà yẹn.
Ni wípé we have better awareness. Àyè dẹ̀ gbà wá ní ìsìn láti sọ̀rọ̀. Tó o bá tiẹ̀ sọ, especially fáwọn tá à ń gbé ìlú òyìnbó, nǹkan tó máa force ẹ sọ, á force ẹ sọ.
Àfọ̀sẹ̀ sọ. Ẹ ṣé, sister. Mo fẹ́ béèrè nǹkan torí part one la nílé ní part one ni ẹ̀yin náà lẹ máa ṣe part two to five. Ọlọ́run á fún yín grace yẹn mà, torí mo mọ̀ pé níláì yẹn orí ọ̀fẹ́ wà fún yín, ẹ ní grace yẹn. Challenges wo làwọn ọmọ wa ń face ní secondary school wọn? Ẹ jẹ́ kí n sọ pé secondary school wọn.
Ah, it's a lot. So they are facing a lot of challenges. But èmi ò wá ní bẹ̀rẹ̀ láti school nìkan. I'm going to start that challenges from the one táwa fúnra wa as òbí tá à ń inflict lórí wọn.
Ẹ jọ̀ọ́, ẹ go ahead, ma.
Okay. Number one is, people may not agree to this, but èmi ò wá láti wá please èèyàn kankan. Mo fẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ ni so that we can do what they call influencing behavior change. Yeah. So that we can encourage ourselves to, even èmi tí mò ń sọ̀rọ̀ yìí, I'm in my learning curve, I'm learning on this topic as well, so that we can influence massive behavior change, especially within our community. So I'm not going to start from the challenges from school.
School.
From the challenges from home. Kí ni àwọn challenges from home? Number one of them is expectations. Ní yìí jẹ́ wípé àtèmi àti yín, we are both guilty of. What are these expectations? Gbogbo wa la láwọn ọ̀rẹ́, a ní ojú tí mo fún pé báyìí ni ọmọ mi ṣe gbọ́dọ̀ rí. Nígbà táwa ń dàgbà, èmi rántí three profession ni: doctor, lawyer or engineer. Tó o bá ti kan nínú mẹ́ta yẹn, you are almost written off as a person. I remembered vividly even my own personal experience when I was growing up and I deviated from one career to another. Mo mọ oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n sọ and how tough it was. So that expectation wípé Òun lọ school o, ọmọ alágbájá, ọmọ Dr. Alágbájá, aeronautical engineering ló ṣe. Àti gbé gbogbo ní pé my child must go to school and you become perfect. We set a huge standard of perfection from home. Is that a bad or a good thing? Two ways ni. It can be good and it can be bad. It is good in the sense that if you set a realistic goal, kò dìgbà tá a bá dàgbà ká tó máa set a realistic goal. Ọmọ yàtọ̀ síra. Ẹ wo àwọn ọmọ ìpọ́n ṣe, kí ni capacity, kí ni capability ẹ̀. The fact wípé ọmọ alágbájá ṣe aeronautical engineer kò mean wípé ọmọ tèmi á ṣe engineering.
Láti ṣe.
Hairdressing lọ́nà tiẹ̀.
But ìtìjú ni nígbà tí ọmọ ọ̀rẹ́ mi bá jẹ́ dókítà, tọmọ tèmi fẹ́ ṣe à, ìtìjú ni.
Ìtìjú kọ́mà, nǹkan tí ara àwọn ọ̀rọ̀ ta ní láti bára wa sọ náà nìyẹn. Ara àwọn ọ̀rọ̀ ta ní láti bára wa sọ ni, kì í ṣe ìtìjú. I am a professional. I'm never going to groom any of my children to forcefully force them into any professional role. No, I'm looking at their individual strengths. Èyí tó bá ní make up ló mọ̀ ṣe lọ ṣe make up ẹ̀, but be good at it so that you will stand out in that line. So that expectation starts from home. Okay, àwa tá à ń gbé nílùú òyìnbó, tó bá yẹ pé rọmọ pa ẹja mi, táwọn ọmọ wa bá fẹ́ ṣe exam, tó bá fẹ́ wọ secondary school, ẹ jọ, ẹ sọ orúkọ school tí gbogbo wa máa ń fẹ́ kí wọ́n lọ jàre.
Grammar school, grammar, grammar, grammar.
A lọ grammar school, àbí tán bá ti ṣe exam yẹn, tó bá fi lè kí we will. It's good to encourage our children, but let's be realistic. Not every child will follow that trajectory, and the fact that the child will follow that trajectory does not mean they are going to succeed in life. A kò pray ní wípé gbogbo bá a bá ṣe ṣe kọ́lọ̀ jẹ́ kí wọ́n yàn.
Ọlọ́run kó gbà fún wa.
A bẹ̀rẹ̀ láti pressure yẹn láti ilé. There is pé ọmọ dúdú ni ẹ́, you must do extraordinary well because of ibi tá a ti bára wa yìí. So they are going to school with that at the back of their mind. "I must excel." One, the fear of disappointment is so huge in the teenagers of nowadays. They don't want to disappoint you first as their parents. Number one. Number two, we have been instilling them pé once you fail once, you fail all. Yeah. And I'm talking about myself as well. Failing one does not mean you're going to fail all. It's important to start to reprogram that, listen, whether you pass or you fail, you remain a blessed child of mine. I'm not going to love you less irrespective. Having said that, these are my expectations of you, provided we can do it. Would you rather have a child tó wọ grammar school, but tó wọ school tó break down with mental health issues? This is my field. I've seen a lot of it. Childhood psychiatry is a major issue in our community right now, whether we are ready to acknowledge that fact or not. My role today is not to massage your ego. No, is to say it as it is.
As it is, naked truth ni, bẹ́ẹ̀ni.
That expectation starts from us, the fear of failure, the way we raise the standard, which is amazing because we feel iṣẹ́ kí lẹ́gbàá, o ò faṣọ, o ò gbálẹ̀ náà, ṣebí hoover ló ń lò, ṣebí kò kàwé nìkan ni, ṣé irú ìwé tẹ̀yìn kà làwọn ń kà ní? Ẹ̀yìn ká kan kà ní. Ó yàtọ̀, ó yàtọ̀tọ̀ síra wọn.
Ó yàtọ̀.
Ó wà important ká ti bẹ̀rẹ̀ láti ilé wípé, listen, I want you to do well, but if this area is not your area of strength, we will navigate towards going to be very, very good. That is number one. Number two, àwa dúdú làwa tá ń bára wa sọ̀rọ̀, so a gbọ́dọ̀ máa tanra wa. One of the major, major stressors táwọn ọmọ wa máa ń face tó bá dé school is this thing around discrimination. Whether we like it or not, it is there. Depending on the part of the country where you live, I live in Kent and I know the way I have to fight.
Manchester is even worse. Manchester.
Yeah. And wọ́n ti jẹ́ kán mọ̀ wípé yes, teachers will tell you we will do this inclusivity, but let's face it, it is what it is. So we must start that conversation from home pé you are different and you are not different, right? So they need to start to see themselves as that. That is number one. Number two, in school environment, there is a huge bullying. Ká gbé látọ̀rọ̀ obìnrin, for instance, ibi wọ́n believe pé ọmọ tó tírun ẹ̀ bá straight tó ṣe kinní òun ni. The way they define pretty is not our own definition of pretty. Àwọn ẹgbẹ́ wọn, how come That one is straight, especially tó bá tiẹ̀ wá lọ chubby díẹ̀ báyìí. "Oh Mom, oh God, I need to lose my weight. I don't fit in." They don't feel they are good enough. There is that pressure on them to fit in perfectly. Number three, in environment, they have access to computers you and I may not have access to. They see the people they glamorize as their role model. Ṣé làwọn yẹn ní irú profession wo ló ń ṣe? Ọmọ tẹ́ fi ìpò good in science pé lè jẹ́ doctor, tó jẹ́ wípé mi ní dárúkọ anybody, tó jẹ́ pé ẹni tó ń wò artist ni, kẹ́yìn wá ní rárá o, kó lọ máa kàwé, kó di mẹ́ta. I'm not in that zone. We've created that conflict. Those are some of the basic ones. Another one that I'm going to point out, and this is based on my own personal experience now, is nígbà míì ìgùn tá a bá láwọn ọmọ tí wọ́n ń ṣe dáadáa, exceptionally brilliant child, even that can be used in this country as a weapon against them. That happened to my daughter.
Lè tó bá tún ṣe dáadáa.
Tó tún ṣe dáadáa jù. So
ẹ̀yin òbí ṣe ń gbọ́.
So as a parent, you cannot, our generation is not a generation that's going to keep quiet in the face of challenges, especially if you find yourself in diaspora, anywhere in diaspora.
No.
And this is my personal experience I'm going to bring in. What happened? One of my daughters, God bless her, she's really good. She started her life in this country from a private school. So we set that high standard. Ó dẹ̀ gbé wọ secondary school. Bẹ́yẹn. So I remember in one of the years, she swept a lot of awards that year and they celebrated that. As a parent, I was so proud. We went in for the ceremony and proud parent moment. The second day in school, some girls ganged up, one not to jẹ́ pé. You won't believe Wọ́n nà tó jẹ́
Wọ́n nà án. Ẹ̀yin abiyamọ, ṣe wá gbọ́ o.
Physical.
Wọ́n nà án. Ẹ jẹ́ hold yín, àwọn èèyàn fẹ́ gbọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ sáré lọ sọ́dọ̀ àwọn tó ṣe onígbọ̀wọ́ yìí, wọ́n á fẹ́ gbọ́rọ̀ yìí.
Do you want to look beautiful and attractive? Do you desire your skin to glow and smooth? Know that your skin and face is your selling point that endears people to you. Why not get rid of those stretch marks and pimples today by contacting Proshade Organic Skincare, where you can buy your whitening body and face cream, Egyptian body and face cream, hot caramel body and face cream, multi-purpose cleanser, knuckle sets, hip and both oil, anti-aging and repair soap, body scrub, shower gel, pink lips, and other stretch mark oil. For your purchase and further inquiry, contact Crochet Beauty Manchester, UK on +4479 584 836 94, +4479 584 836 94, and also Facebook and Instagram name Crochet Beauty. Crochet Beauty, your home of glowing skin.
Ẹ káàbọ̀ padà sórí ètò yìí. Ẹ ṣé, sister mi, Olúwapọ̀nyínlé. Mo gbádùn yín. Ẹ sọ̀rọ̀ nípa ọmọ yín pé ní pé bó tún ṣe gbà wọ́ tó ń ṣe dáadáa níléèwé, àwọn kan tún gang up ibẹ̀ lẹ́dẹ́ mà.
So ìyẹn lára àwọn nǹkan tó ti èmi sínú nǹkan tí mo wá ń ṣe nísìnyí tó jẹ́ kí n bẹ̀rẹ̀ sí lọ máa research into teenagers' head ni, because I find that she was only in year 8 nígbà tí kìíní yẹn ṣẹlẹ̀. I just find that so worrying. Yeah. Wọ́n nà tó jẹ́ wípé it was a huge issue. Of course, the next day we went to school where they had to call parent meeting. In fact, wọ́n ní láti change year group ẹ̀. They had to find a new year tutor. The parents of those children were called in. Even back on investigate, well, she seems to be the only one getting all whatever in the class, and they felt threatened. How about that? Would you have ever thought about that as a parent?
No.
Wípé your might be at risk because she's good. Why? Ṣé the same effort sẹ́mi fọmọ mi nílé lẹ́yìn fọmọ títí yín ni? Wọ́n àwọn yẹn ò rí báyẹn torí age tó wà yẹn is a very competitive age. Even àwọn tí wọ́n ṣe kinní yẹn, àwọn ọmọ Naija ẹgbẹ́ mi wà láàrin wọn, lára àwọn tí wọ́n gang up láti nà. So we had to, lára òbí àwọn ọmọ yẹn ní tó bá wò fi ó máa mọ̀ pé nǹkan tí mò ń sọ nìyẹn. I became their friends actually, àwọn òbí àwọn ọmọ dúdú láàrin wọn yẹn pé no, this is not the way to go. We cannot groom our children to go against each other. What about we have a consortium where they learn together? We tapping into that knowledge. Let them be good friends so they can support each other better. Kò sọ́mọ tí ò ní innate capability, kò sí. Kò sọ́mọ tí ò ní strength. A kàn ní bá wọn ṣiṣẹ́ mọ̀ láti wá strength yẹn jáde ni. Then another of the pressure that I feel is, which Ọlọ́run kó ràn èmi fúnra mi náà lọ́wọ́, do we Listen enough to these children? Now,
Do we listen enough?
Do not, I'm not saying do we listen, but do we listen enough to them?
Enough. Okay, ma.
Because let's face it, gbogbo wa la busy. Most of us, ká tó faṣẹ́ lọ, mo ti wówó oúnjẹ fún yín, mo ti san mortgage, mo ra dúró ìwé yẹn, ẹjọ́ wo ló fẹ́ máa bá mi tò?
Kábíyèsí.
Mo dẹ̀ tún raṣọ kó bá lè bẹ́gbẹ́ pé, come on, step up and rise up and all. So sometimes when they don't see us as a friend tí wọ́n lè wá bá when crisis is happening, it's a big problem.
It is. It is.
We end up chasing them to the wrong hands without knowing. Wọ́n tí ò ní cry for help. Whether you identify that as a parent or as a guardian is yet to be seen. Some of this behavior tá believe wípé ẹ ó burú lọ́mọ, wàhálà ẹ̀ ti pọ̀ jù, kò ń gbọ́ràn, ó máa lọ, ó kàn dá lérú ni. A lot of time they actually cry for help.
Báwo la ṣe wá fẹ́ mọ̀, mà?
Báwo la ṣe fẹ́ mọ̀? Through communication náà ni is the biggest one. Communication solves a lot of things.
But ma, ẹ jẹ́ kí n chip in sí ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn, mà, pé through communication. Ṣé mọ̀ pé mentality àwa parents, bọ́n ṣe brought wa up yẹn, ó sì wà bẹ́ẹ̀ 24/7. Ṣé mi rí ìyá sọ tí mò ń sọ yìí ni? Ṣé mi rí ìyá ṣe eléyìí fún mi ni? Ẹ ṣé màá mi ráyè gbogbo eléyìí ni? How can we come down from that us kini why?
Ìyá wa jẹ́ kí ẹ ṣàlàyé pé Ọlọ́run ò ní jẹ́ kí a ṣiṣẹ́ ká wá, Ọlọ́run ò ní jẹ́ àṣàṣedànù.
Àmín, àmín.
Ń ṣe wẹ́lẹ́ni tó máa fojú ọwọ́ ṣiṣẹ́, tá a wá fi ẹ̀yìn ọwọ́ ẹ̀ tá a wá fi
Tó máa fi dànù.
Ṣe rí tí a fẹ́, bóyá a kọ̀, bóyá, and I'm saying that with all sense of sincerity right now.
Bẹ́ẹ̀ ni, nǹkan tá a gbé ètò ìkalẹ̀ fún nìyẹn. Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ ṣe program yìí.
Èmi náà
Mo gbọ́ yín, mà.
Bóyá a kọ̀, ṣe rí wọ́n ṣe tọ́ àwa Nàìjíríà lè tọ́mọ bẹ́ẹ̀ lu òyìnbó, whether we like it or not.
Lọ́nà wo? Why?
Okay, I'm going to let you know. Ìlú tá a gbé yìí, táwa wà yìí, àbí tí gbogbo most of us, even ní Nàìjíríà gan, even ní Nàìjíríà tá a ti ń bọ̀ gan, the way bí wọ́n ṣe tọ́ wa, wọn ò lè tọ́ àwọn teenagers bẹ́ẹ̀ mọ́ láyé ìsìn. I am to realize that there is a very thin line between discipline and abuse in this country. What you consider as discipline will easily go into the threshold of abuse. So Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní sìn wá lọ sẹ́wọ̀n.
Àmín.
Èmi ti rí ìyá tó sun ẹ̀yìn káúntà nílùú yìí rí torí ọmọ teenager yìí.
Ó pa o, torí iṣẹ́ ni teenager o, mi ní parọ́ fún yín o.
Èmi ti rí ìyá tí wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ nílùú yìí lórí ọmọ ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ọmọ yẹn lọ school, kò tètè dé. Wọ́n ti wá wá wá, wọ́n ti pè pè pè. Nígbà tó yẹ ẹ ti pè tí ò gbé, tó wò pé aago ti lọ. Ẹ̀rù wá ń bà, ó ti wá sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ wípé, please, tóun bá ti ń lọ ilé, make sure you are constantly calling my phone. I'm sharing all this so that you know.
Yes ma. Yes ma.
Máa ń bára wọn sọ. Say, please keep calling my phone. Once I pick it, even if I don't talk to you, please make sure you're recording it. Bó ṣe tí ìyá ẹ̀ rí pé mo fẹ́ pa mí ní tó dìgbà jùlù, ìyí tó wà lódì kejì pọlọ́pàá straight away ni. Only child ẹ lọmọ tá à ń sọ yìí, tó jẹ́ pé gbogbo nǹkan nìyẹn ẹ̀ máa ń rà fún. Wọn ò tí ì pẹ́ tí bọ̀ lẹ́nu ọlọ́pàá kò lẹ́kùn ni pé àwọn ní evidence to believe wípé o ti physically abuse ọmọdé. Ayé she went one, even tó bá late láti school, not an excuse for you to slap her. Wọ́n dẹ̀ ní recorded evidence to that effect. Wọ́n gbé lọ o, wọ́n gba ọmọ yẹn temporarily. It was a lot of work to get her back. For parenting classes, going to learn how to communicate with her that yes, she has done that.
So there is a parenting classes. Wọ́n tún.
There are parenting classes. Yes. And I feel everybody should endeavor to go for one. If you can't go physically, learn about parenting tips online. There are parenting classes. It's crucial to understand how our children in this generation function. Their mindset, their understanding of, well, it's not unfortunately, it's just different from ours. Their outlook to life is different from ours. Now, tá bá fẹ́ jèrè wọn, kọ́ ló ń jẹ́ àjèrè àwọn ọmọ.
Àmín Ọlọ́run.
To understand how they function. Tẹ́ bá realize pé ariwo tó ń pa kò ṣe pé torí pé ó fẹ́ insult mi ni, you will approach it in a different way. You know, You punish them without getting aggressive? Absolutely. And we're not coming from the place of aggression. We are coming from a place of mutual respect from both of us. Having said that, do I shout or scream as well to my children? Of course, sometimes I do. But
Sister Ronke mà, ẹ má bínú mà, torí part, like I said, part one lélẹ̀, a ṣì ń bọ̀ fún part two. Ní ìṣẹ́jú díẹ̀, advice wo lẹ fẹ́ fún single parents? Because wọ́n sọ pé single mothers, mo wà bias nìyẹn, because àwọn ọkùnrin míì wà tó ń dá tọ́mọ nílùú yìí náà àbí ní everywhere. Advice wo lẹ fẹ́ fún single parents tó ní teenagers lọ́wọ́, tó ń go through a lot? A lot of people are going through a lot o. Ọmọ ẹlòmíì ń fọ́ létí nínú ilé, ọmọ ẹlòmíì èdè ò tiẹ̀ yé mọ́ rárá. Ó ti lérò pé bóyá wọ́n ti ayé ti fi ọmọ yẹn ṣe òun. Mi mọ̀ bóyá I get point mi. Ó ti lérò pé bóyá ayé ti kọ̀yìn àwọn síra wọn, not knowing pé there is something missing. Advice wo lẹ fẹ́ fún wọn láàrin 15 minutes ma?
Ó ṣe rí ibi tẹ́lọ̀ yẹn is a very sensitive area because kò sẹ́ni tó bẹ lọ́hùn kóun di single parent, but gbogbo challenges of life will happen, and that is okay and that is normal. I am a single mother, right? It's not the end of the world. So, and I'm proud to say that kò bother me. The way you see yourself and what you invest in yourself is actually what matters. The fact pé you're a single parent does not mean your child is going to be worse off than some children in a multiple, in a couple, you know, in a couple environment. We have a lot of children tí wọ́n ní double parent kan tó yẹ pé life wọn wà more terrible than àwọn tó wà from a single parenthood. So single parent is not the issue. Again, I'm going to take it back to how do you talk to your child? How does your child see you? Does your child actually understand your situation? Don't forget wípé a lot of àwọn ọmọ wọ̀nyí, they are very, very sympathetic to our cause, even better than our tani. That gap in communication and understanding. And I'm going to say this, one of the things that we learn along the line on the journey of single parenthood is the fact that children, they a lot of time they see you as a victim, especially if you are their primary caregiver. Wọ́n á máa ṣàánú ẹ pé, "Ah, obìnrin yìí tó ń dààmú kákàkiri yìí, I don't want to tell her." So they will bottle all those things in.
Oh, kábíyèsí.
This is where some of this issue actually lies. Wọ́n ò ṣe, wọ́n ò hùwà yẹn out of the fact pé they are malice or they want to cause pressure for you. A lot of time they actually pity you. Ẹ má gbàgbé pé they can only function bí tó bá wọn bá mọ dé náà normally express ara wọn dé.
Bẹ́ẹ̀ni.
And when pressure now build up and they can no longer cope, obviously you will burst. Ṣàgbàlagbà náà ń bínú ni.
Wọ́n bínú, wọ́n bínú.
So wọ́n máa outburst yẹn a lot of time is that. That is number one. Number two, kí ni nǹkan táwa fúnra wa ń bá wọn sọ? When we are under pressure, we say a lot without realizing it. Ẹlòmíì bẹ̀rẹ̀ sí ní máa ṣépè ní tọ́lọ́run bá wo kíní wàhálà pé mò ń ṣe lórí tí nípa kíní kan kíní kan ìyáláyà bàbá nípa gbogbo àwọn kíní wọ̀nyẹn mọ̀ pé why is this woman so angry, so bitter? After all, they are not responsible for you bringing them to the world.
Ẹ bá mi repeat ọ̀rọ̀ yẹn because àwọn parents máa ń ṣe mistake yẹn gan. Eh?
It's very hard to not become that way if you feel you've been treated very wrong in a relationship. But I will continue to say, on the journey of grooming good children, you yourself as a parent has to grow. Whether you're a single mother or a single father or in a couple relationship, you have to grow, you have to learn. Now, táwọn ọmọ bá ń rí yín bí victim, tẹ́ jẹ́ pé nǹkan tẹ̀lẹ̀ tún ń tẹnu mọ́, àwọn olórí burúkú, àwọn olóṣèlú bẹ̀rẹ̀ ló ń dà mí sí gbogbo ìdààmú yìí, nọ́mbà yé mi jẹ́, blah blah blah. Wọ́n á máa sọ́sọ́ kan wọn wípé ṣé mi mo rán ẹ ṣẹ́ ni? Áfẹ́ ọ̀run tí mo jókòó sí náà la wà, ẹ̀yin náà lẹ́ni ká máa pọ̀ láyé. Ẹ mú gbàgbé pé àwọn ọmọ yìí, they are our first primary responsibility, whether we like it or not.
Àwọn ọmọ yẹn dẹ̀ ń sọ̀rọ̀.
They do. Wọ́n ṣe wù kí wọ́n ṣe turn out, we have a role in the matter. And we must all step up to accept our responsibility. Because tí nǹkan tọ́mọ mi dà lé ní, I have a role to play in it. Now, a lot of single parenthood, unfortunately, we tend to get very bitter. I went through that phase too. Ah, ah, ó dẹ̀ wá bayé mi jẹ́.
Kìnnìkan kìnnìkan kìnnìkan, ibì kan nìwọ náà máa ti fẹ́ express the pressure yẹn. Unfortunately, àwọn tó súnmọ́ wa jù náà á ń dà lé lórí àwọn ọmọ yẹn náà dẹ̀ ni, kí dẹ̀ ṣẹjọ́ wọn. So kì í ṣẹjọ́ wọn. In order to become a good parent of a teenager in this generation, you have to go on a journey of and self-discovery for yourself as well. Ẹ lè máa ní pé kò sọ bí olóyìnbó o, kò kí ń sọ̀rọ̀ òyìnbó o. Tí a bá ṣe, á padà cost wa.
Padà cost wa.
Cost wa. I have seen people here tán kọ́ ọmọ lọlé. Nígbà téèyàn bá mú ọmọ láti ìlú ìmú lọ sí Ọláṣọ̀rẹ̀, ní ìmọ̀ bóyá ẹmọ school tó ń pè ní Ọláṣọ̀rẹ̀ lóṣogbo, is one of the most expensive school in Nigeria. Tó o bá dára ẹ lójú, kó o mọ ọba Ọláṣọ̀rẹ̀ lónìí school yẹn, kó o dára ẹ lójú, kó o dá pé kó o dá tán, ò ní dánrú ẹ̀ wò. Gbogbo àwọn teacher, àwọn òyìnbó ni wọ́n. They have basketball court, they have swimming, they have everything táwọn ọmọ yín níbí làwọn náà ní. Ọmọ yẹn dẹ̀ kà padà wá síbí, kì í kíyè àti bàbá ẹ̀ mọ́. According to her, I mean, according to him, wọ́n lọ dump òun, wọ́n abandon òun.
Kọ́dà lè fún ní ẹ̀kọ́ gidi náà ṣe mú lọ síbẹ̀.
Ṣe ìyàwó gan kò pè yẹ àti bàbá ẹ̀ sí, ìyẹn tún Nílùú yìí náà ni.
What? What?
Yes, ó ti bímọ, kò dẹ̀ ní.
So sister, lọ́rọ̀ kan ṣá, nǹkan tẹ̀ ń sọ̀rọ̀ sọ ni pé tí a bá rí i pé ipa fẹ́ kún àwọn parents tó fẹ́ mú ọmọ lọ sí Nàìjíríà láti lọ kàwé, kán má dánwò.
Mi ní kọ́ má dán wò, bọ̀kẹ́ tó dán wò, any good conversation ni. What is your motive for going to do it? Ibi tẹ̀dẹ̀ mú un lọ. Èmi náà káwọn ọmọ mi lọ lé, so mi lè ní pé kọ́ má dán wò, yes. But nǹkan tí ẹ fẹ́ torí ẹ̀ lọ, you need to have good conversation with these children. Kí ni nǹkan tí.
Àwọn pé àwọn ọmọ yẹn ò ní gbà tẹ́ ẹ bá sọ fún most of àwọn ọmọ yẹn. Èmi ṣe bí bóyá tó yẹ kó kó wọn débẹ̀, kó gba passport wọn, kó dẹ̀ jù wọ́n sí school.
Tó bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ṣe é, àwọn míì àmújẹ, àwọn míì ò rí mú jẹ o. So wọnà wọn. Ọmọ mi ìdẹ̀ nìyí, ẹ kó wọn lọ kúrò Nàìjíríà, kó wọn lọ kúrò níbí kọ́ ni solution to the problem. Actually, if you explore proper dialogue, counseling, good parental support, a lot of time you can reverse some of these things. And I'm saying that passionately from the place of experience. There are now people within our group tó jẹ́ dúdú wa, tó jẹ́ Naija wa, tí wọ́n ti training nípa kínní. Yes, it might cost you a little bit of money, and in some boroughs you won't even have to pay. Tí wọ́n á jókòó, tí wọ́n á get into the head of these children. Ṣé ego ó máa ń ba nǹkan jẹ́ gan, and this is how I'm going to end this conversation. Ego ó máa ń ba nǹkan jẹ́ gan. Ẹ pé èmi ni mo bí ẹ, ta ló bí ẹ, kíníkan kìnìkan. Tí a bá kápá sókè nígbà míì, òun náà ló ba a lot of marriages jẹ́, by the way. Tó èmi mo ṣe kinní kan, èmi ni igbá, èmi lágbọ̀n. A lot of time kò ràn o.
Okay. Ẹnìkan béèrè question kan lórí YouTube ma. Wọ́n ní, "What can we do about our teenagers?" In what sense, ma? Sister tán béèrè question yẹn, bóyá ó dẹ̀ ti yé yín bẹ̀ yẹn ma. But what can we do about our teenagers?
What we can do, and ohun gbogbo tá a ti ń sọ náà nìyẹn. What did I do? I say, Mishin, I still have teenagers and I have children that are going to become teenagers. What am I doing with my children? I'm going to share with you and based on my own experience. I had to go and learn. For a few of you that knows me, I talk a lot about learning. I read a lot of books trying to get into teenagers' head. This is one book that I've had to read over and over, The Heart of Being a Brilliant
Can you show us, ma? Ẹ jẹ́ ká ẹ jẹ́ ẹ jọ̀ọ́ ma. Everybody, can you see that? Can you see the book? Brilliant.
I've had
The Art of Being a Brilliant Teenagers. Okay, ma.
I've got that. I've got these as well. The Teenager's Guide to Stress. Sorry, I believe yìí ní stress wọn. They do have their stressors as well. And in this particular one, ẹ jẹ́ kí n read out àwọn nǹkan tó cover fún yín: exams, the Teenager's Guide to Stress, including exams, relationships, social media, cyberbullying, depression, eating disorders, drugs, and alcohol. Gbogbo nǹkan tí list kalẹ̀ yìí, èwo ni kò kí ń ṣe issue táwọn teenagers wà ní?
Kò sí.
That is it. So it's about knowing how to manage it, not from the theoretical perspective. I almost say, whether we like it or not, we have to learn. I had to go on a journey to learn. I had to do online courses to see what am I doing wrong, because I went through a challenging time with my daughter as well.
Kí gangan ló ṣẹlẹ̀? Where have I gotten it from? I thought I was putting in a lot of effort.
Ṣẹ́rí, lórí ọ̀rọ̀ dọ́tà yín yẹn, mo sì fẹ́ fi ṣe part two ni. Mo fẹ́ ká keep ẹ̀ torí àwọn parents ti jókòó, wọ́n ṣe tán, wọ́n jókòó ti YouTube wọn ni. So mo fẹ́ ká fìyẹn ṣe part two ni. We have 5 minutes to spend now. Sister mi, ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà àwọn teenagers wa? I know we are going to say this in English. Àwọn náà máa ń wò wá ń bí, torí ẹ̀ la ṣe ń pè ní Naked Truth. And so we try as much as possible ká make sure pé nǹkan tá à ń sọ is not that ó ti yé yín. So advice wo lẹ lè fún àwọn teenagers wa tó ń wò wá?
Okay, my biggest advice to the teenagers is put yourself in your mom's and dad's shoes. So that is it. Try and visualize yourself in the next 20 years and see the kind of parents you will want to be. And we think they are young children, they don't understand. They probably understand better than us. So I talk to my kids as if they are adults, right? Okay? Put yourself in my shoes in the next 20 years. What would you have done differently? Start from that conversation. Wait, okay, the way I'm grooming you now, what don't you like about it? Assuming I am your daughter and you are my daughter, what would you do? Reverse the role. It's called role reversal. It's so crucial. Pé assuming pé ìwọ nìyá mi, kí ni mò ń ṣe fún ẹ nísìnyí tó ń bí ẹ nínú tó ò fẹ́? Explain to me in your own word and pretend that pé mi ò kàwé, mommy has never or say it in the language you think I will understand. I am telling you, they will start to tell you things tẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n gbé sórí. Wọ́n lè má sọ fún yín ní first conversation. But the more you talking, bringing them close, and when I say bringing them close, it's not about aṣọ tẹ́ rà fún wọn. No, no, no. It's about the time you invest. I have a lot of me time with my children now. I didn't start like that, but I've grown into that. When they have to write and I say, "What have you done for the whole week? Read out your gratitude to me." Gbogbo ọ̀sẹ̀ yìí, torí àwa máa ń ṣe gratitude challenge nínú ilé wa.
Ẹ jọ̀ọ́, ẹ fún wa lá advice yẹn, ẹ sọ̀rọ̀ kan sìn. Kí lẹ máa ń ṣe? Challenge wo lẹ máa ń ṣe? Ẹ jọ̀ọ́, ẹ sọ fáwọn parents kan lè.
We do, but I do what I call gratitude challenge with my children. So kán tó sùn, oníkálukú níwèé tiẹ̀, èmi náà ní tèmi. We'll sit and everybody write what you are grateful for. Ẹ gbọ́dọ̀ kọ mẹ́ta. Mi ì dẹ́ ń bi wọ́n pé kí náà kọ. But think about what happened today. Write three things you are grateful for about today. So tó bá wá dijọ́ Saturday, wà wá ka nǹkan tó kọ for the whole week fún mi. Ṣẹ́rí tó bá ń sọ pé okay, so what happened that day? What made you grateful for that particular incident? That has brought me to a place where a lot of deep understanding ó jáde láti ibẹ̀. That is number one. Number two, I am a firm believer in affirmations. I do a lot of affirmations with my kids every morning. Oníkálukú ti ní titi ẹ̀ nísìn. When they wake up after our prayers, I'm a Muslim, everybody máa tán kí ní sí ẹni. But affirm something good, elevate yourself. And when I'm playing motivation stuff, they listen. And we start the reprogramming. When you do things like that, whether you like it or not, you will talk. Talking is a therapy for a lot of the issues we are having. So when you have a difficult teenager right now, reverse the role. Get them onto a table. Listen, pretend as if you are their child. Ẹ má jẹ́ kí ego, please. And I'm saying, I'm begging you actually, don't let ego come in between this. It's about nǹkan tẹ́ ẹ fẹ́ jèrè lọ́jọ́ ọ̀la. Pé okay, assuming pé mi ni ìwọ ni ìyá mi nísìnyí, mi ni ọmọ ẹ. Ṣàlàyé fún mi, how would you want me to deal with you? Oh, Mom, you shout too much. Ọmọ mi ti sọ bẹ́ẹ̀ fún mi rí. You scream and shout. You don't need to scream and shout at me. If you tell me, I will still listen anyway. Okay. So how do we improve on that? And we be me kò ń ṣe pé torí pé mo rò pé ọba ni wọ́n, but ọba ni wọ́n dùn torí gift ni wọ́n, Ọlọ́run ló fún yín. Àwọn mi ò bí àwọn kan wọ́n rí bí. So tọ́lọ́run bá yàn lẹ́yìn, ẹ má jẹ́ kí nǹkan kékeré kó wá ba ọjọ́ ọ̀la wa jẹ́. Ìmọ̀ràn mi ni reverse the role. Let them assume, because all they want to do is feel among. They want to believe that àwọn náà ti dàgbà. Allow them to be an adult for a day. So I give them responsibilities. If I give you £10, how would you manage it? Today, I'm not going to the store with you. Me, then gbé ẹ lọ. Go and buy all these things and bring it home. Assume the role of an adult and see what it feels. And let them earn everything they kini. Ọmọ kan ò lè ra bàtà lọ́dọ̀ mi, you will earn it. Any could be.
God bless you.
You will earn it. So there is a lot of things we can do, but gbogbo kinní yẹn náà ó gba The core of it is communicating, obviously prayers as well. Gbogbo bàbá ṣe mọ̀ ọ́ ṣe, kọ́lọ́run kó kún wa lọ́wọ́. Ọlọ́run ò ní ká ṣiṣẹ́ ká dànù torí wípé àìmọ̀. Then ayé íńtánẹ́ẹ̀tì yìí, there is no excuse. Ignorance is not an excuse because there is nothing you want to learn that is not on Google. If you Google how to be a good parent to a teenager, you will find it. There are people follow on YouTube that will tell you, have you spoken about it? So you don't even have to pay for guidance on how to manage your teenagers. You just have to invest your time. In the time then, tá a fi ń ṣe nǹkan tí ò wúlò yẹn, invest that time, make them listen with you. Ẹ lè jọ jókòó, kó máa play ẹ̀ kan pé, "Have you heard that? What do you make of that statement?" That conversation will start. That is where we need to go back to. I hope this has been useful. Thank you so much, ma'am.
Wow. Thank you, my beautiful sister. Èmi mọ̀ pé oh, part one la ṣe yìí. God bless you, ma. Ẹ ara lẹ bá mi show some love fún mummy wa. Eléyìí ga odidi, èmi nìkan mo gba odidi celebrate. Celebrate ni wọ́n o. Ẹ kí ni TikTok name yín yẹn náà mà? Mo ń follow wọn lórí TikTok. Wọ́n ń dára ń bẹ̀, wọ́n ń sọ oúnjẹ o. Ẹ ti rí pé fídíò clip tá a fi gbé wọn wá, wọ́n ń sọ oúnjẹ. Ẹ ń ta Juice Plus, mà?
I do. Bẹ́ẹ̀ni.
Tó tí máa fẹ́ order nǹkan mà, à ibi iṣẹ́ ni náà láti mọ àbí? Ẹ jẹ́ patronize yín, iṣẹ́ lè post ẹ̀ sí wa tá a bá fẹ́.
Absolutely. Ṣé tẹ́ bá fẹ́ try àgbo, mo lè fún yín kẹ́ try ẹ̀ wò.
Ah, àwọn èèyàn máa like freebies. Wọ́n máa like freebies. Ẹ ṣé gan ni, sister mi. Ṣé a lè get phone number yín tá a bá fẹ́ order anything, ma? Ṣó possible?
My numbers 078 77 254 559. 0877 254 559. Or you can go to my website at www.ronke.juiceplus.com. Or you can follow me on any of my social media handle. I believe firmly in good nutrition. Apart from teenagers, good nutrition is the main, main domain of mine because I feel it's an area that our community is lacking so bad. So when you come to get Juice Plus from me, especially if you want to go on a healthy plan, whether you want to lose weight or not, it's not just about you buying products. It's about me looking at your food, giving you a meal plan, finding a right structure for you. And if you follow it, you should see a good change in your overall health.
Thank you. Thank you very much, ma. God bless you, ma. Ó tún àtúngbẹ̀yìn bọ̀ o fún part two o. Ẹ ṣé, ma. Ẹ stay blessed, ma. Thank you so much. Oh my goodness, sister mi nìyẹn. Thank you very much, everyone, for joining us today. Àti ìparí o, àìparí o, part one la parí yẹn. Part two tí a wá ń gbé bọ̀, part two tá à ń gbé bọ̀ sí, ó máa lẹ́tìkẹ́. À ń gbé Sammy G bọ̀, ṣùgbọ́n kó tó
Even if you disappoint me, Baba God dey, Plenty people dey, no be block my way. Even if you disappoint me, Baba God dey, Plenty people dey, no be block my way.
Sammy G, Sammy G, Sammy G ń bọ̀ lórí ètò. Ẹyẹ yọmí lé Sammy G máa kàn wá lára níṣẹ́jú kan, ṣùgbọ́n kí Sammy G tó dé, ẹ ti ń gbọ́ orin ẹ̀. Sammy G ṣe give away lẹ́ni yìí. Yeah, yes, Sammy G ṣe give away lẹ́ni. So yes, ìwọ tó bá lè máa mú orin Sammy G yìí for bóyá 1 minute 30 seconds, or is that 1 minute or 30 seconds, and you have to dance to it o. Hey, so you will win ₦5,000, 5,000, adúrú 5,000, adúrú 5,000. So àwọn, yeah, this week give away ni o. So two, ah, kì í ṣe owó kékeré o. Èmi ti ẹ̀ pé 5,000, two people á jẹ́ 50K. Ah, mo ń bọ̀, ní tí ì dé, ẹ jẹ́ gbọ́ ti sister wa yìí.
Even if you disappoint me, Baba God dey, plenty people dey. You no fit block my way. Ah. Even if you disappoint me, Baba God dey, plenty people dey. You no fit block my way. Ah, even, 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 even.
Even if
Mi náà wá fẹ́ kọ tèmi o, mo ń bọ̀ o, mo máa kọ tèmi torí
Even if you disappoint me, Baba God dey, Baba God dey. Plenty people dey, no be block my way. Even if you disappoint me, Baba God dey, Baba God dey. Plenty people dey, no be block my way.
Sammy G, Sammy G o, 1 minute o, Sammy G ti kó orin wa o. Ah, irọ́ ni o. Ah, mi gbọ́dọ̀ máa play ẹni yìí, mi gbọ́dọ̀ máa play ẹ̀. Sammy G tí ó ti dá wàhálà lẹ̀ Manchester báyìí. Another person gan tún kọ orin yẹn. One minute o, another person náà tún ti kọ orin yẹn. Ó ń dà báyìí o. Ah, ee, àwọn Manchester bínú tán o. Èmi kan máa kọ́ torí 50,000 lówó tó wà nílẹ̀ yìí, ó máa tó wa ná ₦50,000. Ah, even if it disappoint me, Baba God dey, mo bọ̀ o. Ah, Face Zone gan dá sí kékeré kọ́ lórí tó wà nílẹ̀ yìí. Ó yá, ẹja gbóhùn Face Zone, Face Zone, ó yá, yá, yá. Ah, yé, àwọn èèyàn ti ṣe tán, wọ́n fẹ́ wí ní owó.
Disappoint me, Baba God dey, plenty people dey. You no be block my way. Thank God say man no be God. Oh.
Sammy G, kí ló ṣẹlẹ̀ gangan? Ah, Sammy G, ó ṣe wá jẹ́ sílẹ̀ wá kó àwọn orin yìí jáde báyìí. Sammy G, bọ́ síta. Sammy G ṣàbẹ̀ kí n máa ó ti kó wọn dé o. Níbo náà ti wá báyìí wọ lọ́hùn? Tátúlẹ̀ báyìí wọ lọ́hùn. Sammy G, bọ́tà bọ́tà, ó ti léètì o. Sammy G lọ ń kó wọn wá fún mi ní o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó ti léètì o. Ah, àwọn èèyàn bínú ni o. Àwọn èèyàn bínú rẹpẹtẹ ni o. Àwọn kan ò ṣe download o. Àwọn kan ò ṣe download. Àwọn tó bá ṣe download, ah, àwọn Manchester máa bínú máa ní. Àwọn Manchester bínú gan ni o. Èè, mélòó la wá fẹ́ play báyìí? Ẹja tún wo eléyìí o. Ah, sister mi yìí. Ok, ó ṣe play. Ok, this is what I will do. Torí tá a bá play sí play wọn, a ní kúrò ń bíbọ̀ rọ̀. Mo ń bọ̀, ẹja play. Ok, ẹja tún play. Ẹ̀yin olólùfẹ́ Sammy G, ìwé ara ẹ̀ yẹ à ń lòdù kan wọ́n so àwọn yòókù yìí.
Even, even, even if, even, even, even if, even, even, even if, even if you disappoint me, Baba God dey, plenty people dey, you no be block my way. Even if you disappoint me, Baba God dey, plenty people dey, you no be block my way.
Ok, àwọn èèyàn wa yìí, àwọn èèyàn bínú. Ah. Túnmírè gan yarí. Àwọn èèyàn ṣàfẹ́ win ₦50,000. Ok, ẹ tètè send orin tí yín ni ẹ̀yin náà bá jẹ̀bù. Ẹ tètè, ẹ bá tètè send ẹ. Oh yes, for the part two. Okay, that's Tumire. Ah, àwọn tí TikTok gan Yarí o. Àwọn ti TikTok yarí o. Okay, let's play two more and we move on. Right. Sammy G, gbogbo eléyìí ẹ bá ti send ẹ, à ní lè play gbogbo ẹ̀ tán. Ṣé abọ́ ìsìnkọ́ yìí? Ó dà pé ìyàbọ̀ ìsìrè o. Okay. All right. Ẹ jẹ́ á stop for now. Ẹ jẹ́ á play tàwọn ọmọ kékeré. Ṣáwọn ọmọ yìí náà mọ 50,000 ni. Àwọn ọmọ yìí ló máa win. Anyway, it's time for Sammy G ti jókòó dè wá o, kábíyèsí. All right, Sammy G, welcome. Ó yá, forí gbé wa wọlé. Sammy G tijú tí ẹ bá. Part one la parí yẹn. Part two. Sammy G, ó yẹ gbóhùn sókè. Ṣé ẹ wà pa?
Ẹ kálẹ́.
Ẹ kalẹ́ o. Àwọn olólùfẹ́ yín, ṣé ẹ ti jẹ́ kọ́ mọ̀ pé wà lórí live báyìí? Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Sammy G, kí lorúkọ yín gangan? Ẹ bá wa dárúkọ yín fáwọn tó ń wò yín lórí YouTube àti lórí Facebook lọ́wọ́lọ́wọ́ báyìí.
Gbogbo ojú tó ń wò wá nílé pátápátá ni mo kí. Orúkọ tèmi kò yí padà, òun náà ni Sammy Roland tí gbogbo ayé mọ̀ sí Sammy G, Manchester Finest.
Ah, microphone yìí ò loud tó o. Ṣé ẹ ní gbá lórí báyìí kẹ́ ẹ gbá? Ẹ dẹ̀ rárá gbẹ́nu sí microphone o, obìnrin ló máa ń gbẹ́nu sí microphone. Ẹ à ń gbóhùn yín sà.
Ṣé tí ń gbọ́ mi báyìí?
Yà, à ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín sìn. Ọlọ́run á pọ́n yín lé. Ẹ atúrípẹ́ máa ń jẹ́ finest, finest, finest. Sammy G, ò ń gbolẹ̀ lọ o.
Mo wà ń bí.
Sammy G. Hello. Ẹ bá wa wá Sammy G o. Face zone, àṣà yìí náà wá, ẹ̀yin náà fẹ́ jẹ́ inú owó Sammy G 50K. Èmi gan máa ṣe tèmi lálẹ́ yà, kí ló ṣẹlẹ̀ gangan? Àjọ máa pín owó yìí ni. Sammy G, you mute yourself. Please come back on live. You press something. You need to call back. Click on the link and they will come on live again. Orin Sammy G láti ń gbọ́ látẹ̀ẹ̀kan yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde ní
Even if you disappoint me, Baba God dey, Baba God dey. Plenty people dey, no be block my way. Even if you disappoint me, Baba God dey, Baba God dey. Plenty people dey, no be block my way.
Thank you. Sammy G, ẹ disappear lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, ẹ ti reappear sìn. So wọ́n máa sọ pé finest, finest, kí ló ń ṣẹlẹ̀? Ṣáwọn ọmọge ló máa ń pè ní finest bí wọ́n sọ yín bẹ̀?
Àwa erùpẹ̀ lásán tó ṣe lénìyàn. Àwa erùpẹ̀ lásán tó ṣe lógo. Àwùjọ wa lójú à ń fọpẹ́ fún.
Kábíyèsí.
Ṣebí mi náà lé Olúwa. Ìwọ náà rèé Olúwa.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìwọ náà rèé Olúwa?
Bẹ́ẹ̀ni, ọba ayérayé.
Àwa náà rèé Olúwa.
Àwa náà rèé, Olúwa. Àwa erùpẹ̀ lásán tó ṣe lénìyàn. David, àwa erùpẹ̀ lásán tó ṣe lógo. A ò jọra wa lójú, à ń fọpẹ́ fún ọ. Ṣé báwa náà rèé, Olúwa.
Sammy G, ẹ ṣì máa kọrin, ẹ jẹ́ àforílẹ̀ náà, ẹ kú iṣẹ́ Olúwa. Ẹ mo notice pé ẹ ń ṣe barber, ẹ ń gẹrun, ẹ ń kọrin. Báwo lẹ ṣe ń ṣe é tó báwo lẹ ṣe ń mix méjèèjì pọ̀? Ṣé talent ni àbẹ́ ẹ kàn feel pé èèyàn kan ṣe, mo fẹ́ ṣe é?
Ní àkọ́kọ́, àti ilẹ̀ ni which means pé láti kékeré ni mo ti ń ṣe iṣẹ́ barber, látìgbà tí mo ti wà ní secondary school ni wọ́n ti fi mí sídìí pé kí n kọ́ iṣẹ́ barbing. Àmọ́ ní ìgbà náà mo wà pẹ̀lú àwọn choir tó jẹ́ wípé a máa ń play musical instruments bíi drum set, keyboard, lead guitar and all that. So from keyboard ló di pé mo join choir full member, láti bẹ̀rẹ̀ ló di pé mo lead choir. So kò ń ṣe pé bóyá ẹnìkan ń ṣe ni mo wá wó nìyẹn tó ṣe lèmi náà wá.
So àbímọ́ ni, ó ti wà nínú blood yín.
Pẹ̀lú gbọ́lọ́, àbímọ́ ni, àbídálẹ́jẹ̀ ni.
Ṣé first record ní leléyìí ni àbí second one?
To be honest, mi ì tí ì ṣe album kankan jáde. Àmọ́ mo ti ṣe single méjì jáde. Àkọ́kọ́ ni Ẹlẹ́dàá Mi. Ẹlẹ́ẹ̀kejì ni Ẹlẹ́ẹ̀kejì òun ni eléyìí tó ṣẹ̀ jáde ní ọjọ́ Monday.
Ah, àwa ń bẹ̀. Kí lorúkọ eléyìí tó ṣẹ̀ṣẹ̀ jáde? Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀.
Èyí tó ṣẹ̀ jáde yìí ni Even If. Mo title ẹ̀ ní Even If. So Nàìjíríà ni mo ti ṣe audio àti
Kí lẹ rí tẹ́ fi title ẹ̀ ní orúkọ yẹn?
Ìdí tí mo fi pè ní Even If ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wà tó jẹ́ pé tí èèyàn bá lọ bá wọn fún ìrànlọ́wọ́, tí wọ́n wà tó ní ipá láti ṣe, àmọ́ wọn ò ní ṣe é. Wọ́n á wò pé wọ́n á fi ojú di òǹtọ̀hún pé ọ̀ kò lè jẹ́ nǹkan kan lẹ́yìn ọ̀la. Òun ló fà á tí mo fi jókòó, tí mo fi ronú jinlẹ̀ pé okay, even if you disappoint me, Baba God dey, plenty people dey, you no fit block my way.
That's a powerful message you pass across. Okay.
Exactly, ẹ ṣé gan.
Okay. Now, ẹ jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ yín. Is there any nǹkan tẹ́ ẹ ti go through, bóyá challenges wà nínú iṣẹ́ orin?
To be honest, mo feel pé ṣé èèyàn wà ní ayé yìí tí ò face challenges ṣá? Kò sí, because bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó jẹ́ pé lẹ́nu iṣẹ́ challenges wà, nínú ilé gan challenges wà, níbi tí a gbé bíyàn challenges wà. So kò sẹ́yìn tí òun face challenge kí as long kí Ọlọ́run má jẹ́ kí ìṣòro tó máa ju ẹ̀mí wa lọ ó dé bá wa.
Àmín. Ṣé mo Sammy G, ṣé mo pé lè sọ òyìnbó, àyè òyìnbó sílẹ̀ fún àwọn fans yín tó bá wà níbí and they don't understand Yoruba, there is a space for you to speak in English, whatever you want to speak.
Òun ni àdúrà tí gbogbo wa gbà. Oh, that's absolutely fine.
And mix it up. So because I can see that you are struggling to even speak that Yoruba gan, ẹ ń wò pé ah, ah, wọ́n lọ sọ òyìnbó tí wọ́n bá lọ fine mi.
Ẹ ṣé gan, that's absolutely
No, we are not going to fine you.
Kò sí wàhálà, kò sí wàhálà.
We are on Naked Truth this evening, and what we are discussing about single, ṣé single album la máa pè àbí single?
Thanks so much.
Ẹ̀yin olórin lẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń pè.
It's called single because it's just a single track, like ẹyọ kan ṣoṣo ni.
Tó mú message ńlá jáde.
So kò ṣe pé tó bóyá bí Yeah, it's not like five or six. You understand what I mean? So if it's like five or six, then we can call it an album. So it's not like
When did you release the single? When did you actually release the single?
I released the single on the 1st of February. Like On Monday.
Which is yesterday.
Yeah, this Monday.
Wow. So if you want to download it, where can we get it? Where can we download?
Is to download is quite easy. It's actually on Audiomack. Easy to download on Audiomack. It's on SoundCloud as well. Easy to download on SoundCloud. And the visual is on YouTube, Sammy G TV. On Audiomack and SoundCloud, you can actually search for @officialSammyG1.
Okay. Right. Let's talk about that money because I actually have interest in that money. Owó yẹn gangan. You know, when you are talking about money, 50K. I was even telling some people that anyway, yeah, you said 10 people for 5,000, right?
Yeah, that was today. That was what we discussed today. Yeah.
This new message I just got that is two people They are going to win it, and that is 50K. Ah, why is it all these Manchester people are singing? They are just
It's not actually a new message because I've already posted it on my Instagram page as well as Facebook, Sammy Gold. Two people, the first two people will win 50,000 and the third runner up will win 25,000. So I've actually got a lot of videos coming in from Manchester, London, and
What about 5,000 that we have advertised for other people that if they sing very well, that you are going to give them 5,000? Is that still available or is just part of the 50K?
It's actually part of the 50K because they can win. They can. Either one of them might be the first or the second. No one can tell.
So what do we have to do to win that owó yẹn pọ̀ díẹ̀? What do we have to do?
To be honest, it's quite easy. It's
Yeah, I like the way you speak louder now. If you can speak louder like that, so that other people can hear you.
To be honest, it's quite easy. It's even if challenge, which means you just have to, it's either dance or music, which means you can either dance to the song, Even If by Sammy G, or you can mime the song along and then send the video, post the video on your own Instagram page or Facebook page and tag Sammy G at official Sammy G1 on Instagram and Sammy Gold on Facebook.
Okay.
So at the end of the week,
Let me get this right. You mentioned two things, sir. You said it's either you dance to this music or you mime the music and dance to it. So who do you think you can win this money? Is it those people that mime and sing along or those who are just dancing? Because I need to get that right.
To be honest, anyone can actually win the money because I've actually got many videos. Some are singing. I've got some other videos as well. Some are dancing. So it's quite different. It doesn't really matter. So which means you have to pick. Yeah, 150K is going to be for the first person, and for the miming, and the other 50K is going to be for the person for who dance the most.
Okay. Guys, you can hear Sammy G right now. You need to go and download this music and dance to it and mime it. Eh? You can see Face Zone is part of themselves. I can see Pretty Boys. A lot of people, Sister Ebony, all of them.
I've got so many videos from Manchester ladies. They really, really support
You are just bombarding me with videos 9 minutes to your live program. Eh? Where is the video in the first place? You'll have sent it so that we can be playing it since. You are just sending it, but it's not too late. I can see a lot of people private chatting me right now that can we still go? Can we still do it? Oh my God, people are sending me video, but yes,
Of course they can still do it because the challenge is still on till the end of the week.
Oh, till the end of the week.
So the winner is Saturday.
Guys, can you hear that? Okay. Sammy G, when we are talking about music, where do you good? Maybe gospel music, Tùngbá, àbí àwọn bàbá lẹ́gbàá, which area? Or àbí all rounder ni?
To be honest, there is a saying that goes this way that master of all trade, jack of none. You understand what I mean? Like jack of all trade, master of none.
Yeah.
I do actually sing in church. I sing gospel in church, and we do sing occasionally, like for events like weddings, christenings, birthday parties, anniversaries, and many more. So we do stuff like that. Is what I have been used to right from day one, because I've been in choir. So I came out from choir. I started singing from choir. So before I started the band and all that. So it's not like I am all around, but there's some kind of music which are the wayward music I don't do.
So if they call you to come and do play Tùngbá, you will not do it because you are a Christian, as in.
No. If they call me to, of course, that is where I pay my bills. If they call me, they call my team to come perform at events. That's what we do professionally. We do sing professionally. Because I said it earlier, we sing professionally in different kind of occasions, and we do travel abroad as well.
Okay, that's where my next question is going to be. Can you travel to anywhere? It's just, or you just have to sing in UK? Can you travel America, everywhere? Can you travel all over?
I'm not stuck in the UK. I'm based here in Manchester, but we do travel all over the world.
Actually, I just came back from Nigeria from a wedding. I went down for a wedding. Yeah, I just came back last week. So those are the kind of, and I've got some parties already booked for April, May as well. So we do go all around the world to perform in different kind of occasions.
Wow, that's a good one. And my people at home, if you want to call in to this show, this is Naked Truth with Sammy G, finest of our Manchester. Another one is a counterfeit. You can call on 075 072 72606 because right now you are live on Facebook, you are live on YouTube, people are watching you all over, right? You need to share this video for those of you that tí ò gbé èbó bíi tèmi. Sammy G ní ẹ má mú orin ìhun àbí kẹ́ ẹ jó sí orin rẹ̀ tí ń lọ lọ́wọ́, 50,000 ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àṣírí rẹ̀ ni mo sọ fún yín yẹn. So is either you send it to my WhatsApp or you type Sammy G on Instagram or on Facebook. You can see the link everywhere. It's like, now, can I ask you, like, it's not a personal question. Let me say, do you see people supporting you or support you with what you are doing here in abroad?
Ah, that is
Physically, I mean, I'm not, I know financially it's going to be hard, but physically.
Basically, I can say I've been in Manchester for over 11 years, and yeah, and I've been pushing right from then. So I know people in Manchester who can actually tell my story. They know how I started in Manchester. The only thing in Manchester is it's quite difficult for you to see people who really, really loves what you do and ready to support you. I think they believe in supporting outsiders than supporting their very own artists.
That's correct.
Not even just the artists, even the business, those that deal with business as well.
That's correct. That's correct.
Yeah, because I've got friends who owns business. So we do talk about this a lot. That what is going on in Manchester, they don't really support each other the way, to be honest, I would like to you the way London people, the way they support themselves. I'm just going to use London as an example. So it's a big challenge for an artist, for a business owner in Manchester for others to support them. It's really, really hard. It's quite hard.
Do you know what I think with what you just said now? Then sọ Yorùbá torí mo ti ń kàràmọ́, mo ti ń faṣan, mo ti ń fiṣan sí i. Kí n sọ Yorùbá kó lè yé wa dáadáa. Kọ́rọ̀ náà lè wọtí. Yeah, I think one, well, let me say what I think about that is our, can we say àwọn èèyàn dúdú àbí àwa Yorùbás or our Africa or Nigerians in general?
A lè nǹkan tí ẹ má bínú, nǹkan tí èmi feel ni wípé kò ń ṣe pé èèyàn dúdú nìkan, ó ń ṣẹlẹ̀ ní everywhere. A kàn ń sọ generally náà ni pé gẹ́gẹ́ bí a ṣe wà ní Manchester ń sìn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní ilé iṣẹ́ ní Manchester tó jẹ́ pé àwọn èèyàn ní Manchester dẹ̀ ní ìdí nǹkan tí ẹni yẹn ń tà. Wọn ò ní lọ ibẹ̀ láti lọ ná owó yẹn síbẹ̀. Wọ́n prefer pé kó lọ síta láti lọ ná owó yẹn síta ju pé kó fi promote business tó wà Manchester.
Kó lọ I get it. I get what you Ipe ẹ a kì í pọnra wa lẹ́yìn.
Exactly.
Tí wà ó ti yé mi kan tẹ́ ẹ̀ ń sọ. You are welcome, Sister Precious Shade. You are welcome, Sister Adébímpé. I cite you, Princess Abiola Ìyá nìyẹn. You are welcome. Àwọn èèyàn tí yín wà ń bí o. Wọ́n jókòó síbí ni. Adúní Ibrahim ọ̀rẹ́ mi láti ìlú Nàìjíríà. You are welcome. God bless you. So, nílá ìyẹn, mo fẹ́ fa àwọn nǹkan kan yọ níbẹ̀. Ó ní wípé because where we need ourselves, especially is on YouTube, on Facebook. Is there anywhere that you yourself support others on your page, or you support them when they are selling things or buying things? Let's talk about, because Yorùbá ní charity begins at home.
At home. Mo
Èèyàn mélòó ṣẹ́yìn gangan support àwọn èèyàn?
Mo understand the question tí ẹ béèrè. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. I've got people around me tó jẹ́ wípé wọ́n lè sọ bí èmi ṣe máa ń support àwọn èèyàn tó ní business. It's either kí n post ẹ̀ lórí WhatsApp mi or kí n post ẹ̀ lórí Instagram story, Facebook story, as well as Snapchat.
So I've got people who can testify to that. But most of them, for you to see them, wọ́n post nǹkan tí èèyàn ẹnìkejì ń tà, ọmọlàkejì wọ́n ń tà, ó le àti share lásán, wàhálà ni.
God bless you. Ọ̀rọ̀ yẹn kì í ṣọ̀rọ̀ sí i, ẹ jẹ́ fìyẹn pamọ́, because one thing I learned ni pé lórí Facebook, Sister Rufus Abbey, longest time, ah, Happy New Year, you are welcome on our show, Naked Truth, every Tuesday with Temi Food, àbúrò yín, ọmọ yín, ọ̀rẹ́ yín. Now, a wà pẹ̀lú Sammy G lọ́wọ́ báyìí. Sammy G ló ń gbalẹ̀. Single orin wọn kan ṣẹ̀ṣẹ̀ jáde, ó lẹ́tìkẹ́, ah, ó lẹ́tìkẹ́ o, ká má parọ́, ká má jalè. Èmi gan ń gbádùn ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣe pé kò lè èèyàn lè dá gbọ́ tán. Sammy G olówó ni Sammy G. Anyway, kí n tó dé láì yẹn, Sammy G, nǹkan kan tí mo notice nígbà tí kí n tó máa ṣe program, mo máa ń share Facebook, àwọn èèyàn máa ń share anything, as in anything. Facebook mi ó gbọ́ olè, ó gbọ̀lẹ̀. I share a lot of people's program, I share a lot of people's businesses, but I noticed that kété tí mo bẹ̀rẹ̀ program, tí mo ń ṣe nǹkan tẹ́lòmíì ń ṣe yẹn, ọ̀tá bẹ̀rẹ̀. You will not see them share my own program, but they want me to share their program. They will be sending it to your inbox time to time, nagging, even tag you. And another thing is that many people, well, let me say some of few are users. They call you when they need you, or they tag you when they need you.
Of course.
To promote their business.
But when you need them, they will be nowhere, they will nowhere to be found.
No. Wọ́n tiẹ̀ ní kọjá ní line ibi tó wà ní moment yẹn because they see you as a threat.
Exactly.
That's all I can say on that lane. They see you as a threat pé, ah, nǹkan tí mò ń ṣe lòun náà ń ṣe. They forgot that ojú ọ̀run yìí ó tó ẹyẹ fò láì fi ara kanra wa. Olórin ní Sammy G. Olórin ni tó jẹ́ pé gbogbo wa ní ìdí ẹ̀ ní ìlú wa yìí, bó tẹ̀ jẹ́ pé COVID ó fa bó ṣe ń wù kó rí. But if you know anyone that needs a musician back home in Nigeria or anywhere, can you give us your number, Sammy G?
My phone number is +44 75 34 88 88 40.
Ẹ tún máa tún bá mi fi nọ́mbà yẹn, máa repeat nọ́mbà yẹn, torí pé tó máa ń sọ̀rọ̀ nípa orin, tó máa ń sọ̀rọ̀ nípa olórin Sammy G, èmi ti lọ orin Sammy G tó yẹ pé non-stop ni. Èmi ò rí bí tí wọ́n ṣe rí lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy yìí, wọ́n lè kọrin 12 hours non-stop pé èèyàn ń lọ fún break one hour o, Sammy G ò ń ṣe bẹ́ẹ̀ o. Àbí kán fi nínú poster wọn kí Sammy G fi 6 o'clock síbẹ̀, kó wá máa bọ̀ ní 9 p.m. lóru, àbí kó máa bọ̀ ní 12 p.m. àbí 12 a.m. No, no, no.
No.
No. Wọ́n ń ṣe olórin tó máa ń lo handkerchief, wọ́n máa ń kọ́ àṣẹ̀sọ́tọ̀ àṣẹ̀tọ́ ní Sammy G bá handkerchief. Oh my goodness. Anyway, Sammy G, òkè òkè lẹ́ẹ̀ma lọ. Ṣé fún wa lórí ẹ jẹ́ ká gbóhùn yín, ẹ káwọn tí yín, ẹ jẹ́ àwọn tó wà ń bí fún yín. Àwọn tí yín wà ń bí, Fezone wà ń bí, wọ́n jókòó síbí ni. Ebony Olúwàbùnmi, sister mi tó ṣàì proper, àwọn náà wà ń bí. Ẹ fún wọn lórí ìṣẹ́jú kan péré ni o.
Ó ṣe Jésù tó fi ìfẹ́ ládàá wá sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ́bọ̀ wá. Ọmọ nínú àánú rẹ̀, ó fi ìfẹ́ ládàá wá sí. Ògo ìyọ̀lá ó yẹ ọ́ Messiah.
Ohun Sammy G nìyẹn, kò fẹ́ kọrin púpọ̀ torí pé a lè ná lówó straight níbẹ̀ yẹn. Ó wò pé, "Ah, ọmọbìnrin yìí á lo energy mi, ò ní ná mi kọ́bọ̀." Right, advice wo lẹ ní fún àwọn èèyàn wa tó ń ṣe irúṣẹ́ yín, àbí àwọn tó ẹ̀ṣẹ̀ ń bọ̀ lẹ́yìn yín tó ń fẹ́ máa ṣe nǹkan tẹ̀ ń ṣe? Advice wo lẹ ní fún wọn?
Ah, to be honest, this ẹ mọ̀ àwọn nǹkan tí àwọn tó jù mí lọ tí wọ́n ti sọ náà ni, òun náà ni mo máa sọ pé kò sí nǹkan tí Èèyàn bá gbé kó yàn níwájú, kó má jẹ́ kí ohun tó ń bá sọ tàbí ohun tó ń wí wọ́n ní wọ́n pé kó má yẹ kó fà á padà sẹ́yìn, kó má yẹ kó mú ìrìn àjò ẹ̀, kó má yẹ kó mú slow. I mean, the actual thing is just keep pushing. Honestly, just keep pushing. Nothing. You just keep pushing.
Is there any moment in your life tẹ́ ẹ ti ń kọrin tẹ́ ẹ wò pé kò wọ́ tẹ́ I will give up?
Oh, to be honest, loads and loads of time. Yeah, there was a time there pé mo ti ẹ̀ wò gan ní Manchester pé, ah no, I don't want to get into music anymore, that this is too much and all that. Àwọn tó jẹ́ bí àwọn mummy mi àgbàlagbà Manchester, àwọn ló pè mí sẹ́yìn, wọ́n tún pè mí jókòó náà bá mi sọ̀rọ̀ pé no, kí n má ṣe bẹ́ẹ̀, kí n má jẹ́ kí àwọn nǹkan tí mò ń gbọ́ àbí àwọn nǹkan táwọn kọ̀ọ̀kan sọ pé kó fà mí padà sẹ́yìn tàbí kó disturb mi, which really worked for me.
And okay, nǹkan tí mo fẹ́ bèrè nìyẹn, since tẹ́ ẹ fi ronúpìwàdà, tẹ́ ẹ born again yẹn, so báwo ló ṣe rí lẹ́yìn ìgbà yẹn?
Yeah. It's actually been working good for me, to be honest, because nísìnyí a ní instrument tó yẹ pé a fi máa ń rent even fún àwọn tó jẹ́ musician fún bí carnival and all that churches.
Fi rent.
So a jẹ̀ máa ń install musical instrument náà.
Mo rí pé open salon yìí of recent.
Oh yeah, bẹ́ẹ̀ a ṣe open five star barber shop yìí Salford náà ni. Pẹ̀lú Ah, executive five star ni mà.
Five star. Oh, lockdown wò wá jẹ́ kẹ́ ẹ gẹrun báyìí, àbí?
Ah, exactly, pẹ̀lú ògo Ọlọ́run gbogbo ara tó dópin, àdúrà náà ni gbogbo wa gbà.
Wọ́n ṣe é ṣe. Ẹ̀yin èèyàn mi lé ẹ̀ àní gba Sammy G lákòókò torí kò lágbájá bó ṣe wà yìí, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, ó ti sú lórí ìjókòó yẹn. Àdúrà kó sọ pé Temi Food ó yá, jẹ́ release mi, jẹ́ máa lọ. Ó ní àdúrà tí Sammy G ń gbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Sammy G lẹ́rí yẹn o, olórin wa nílùú Manchester and all over the world, not only Manchester. God bless you, Sammy G. Ojú òní tì yín. Ẹ jẹ́ kí n sáré máa lọ síbi orin yín yẹn torí mi gbọ́dọ̀ má gbọ́ orin Sammy G kó ní máa fi kásẹ̀ ètò tòní lẹ̀ pẹ̀lú yín. God bless you.
Even if you disappoint me, Baba God dey, plenty people dey, no be block my way. Even if you disappoint me, Baba God dey, plenty people dey, no be block my way.
So orin Sammy G lẹ́rí ló ti jáde yẹn. God bless you, Sammy G. God bless you. Ẹ̀yin èèyàn wa, ẹ a ní ìṣẹ́jú bíi 13 minutes before we go, and this is what I'm going to say to us and everyone around us here in Manchester or wherever you are listening and watching me. God bless you. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Gbogbo wa láti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí bàbá ò rọ́mọ, ọmọ ò rí bàbá, gbogbo nǹkan ló ń ṣẹlẹ̀. Let's support ourselves in any little ways, and a lot of people can testify to that, that I, Temi Food, I do that all the time. Go and check my page. It does not take us or it does not cost us anything. It does not cost us anything to share this type of program on your page. It's not costing you anything at all because it's educative program. You can learn from it. Children can learn from it. I can learn from it as well. And I pray that God Almighty will bless you and I in the name of Jesus. We will not fail in life. We will not disappoint God. Whatever we lay our hands upon shall prosper. Orúkọ mi ò yí padà, as you all know, Temi Food onímọ̀ọ́mọ́, ìyẹn ni Ọmọlára Ayẹbọ́dà tó kalẹ̀ sílùú Manchester, ibi tá a ti gbé ń gbìyànjú agbára Ọlọ́run nínú ayé wa. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́. Thanks to next week. Next week we are coming back. Yes, we are coming back. I don't want to promise that Sister Ronke, because she's a nurse, so I don't know if she's going to be available, but if not, we are coming back with part two of teenagers. Lágbára Ọlọ́run, with Sister Ronke. Nobody is going to share that with her. That is for our program. That is for her to teach us or tell us about our teenagers and how to go about it. God bless you, Sister Ronke. Ojú òní tì yín. And to my lovely, lovely, lovely sister, you guys, ẹ kàn glue pa sórí YouTube ni. Mo dúpẹ́ Oyèbímpé, I love you, love you, love you. Agape, sister mi, Agape for life, I love you. Thank you very much. You are on my YouTube since àtìgbà tí mo ti bẹ̀rẹ̀. God bless you, ma. And for those of you that have already watched us on Instagram, God bless you. And don't forget to subscribe to my YouTube channel, Temi Food TV, Temi Food TV, Temi Food TV on YouTube. And on Facebook is Temi Food as well. Subscribe to my channel, comment, like, leave a message and whatever. Ẹ̀yin tèmi, àti lọ́nà nìyẹn, ó tún di Sunday lórí ètò ní tọkọtaya la máa padà sí. Àlejò wa ní Sunday yìí, ó máa mú yes, yes, yes dání. Ẹ má gbàgbé, tí ẹ bá fẹ́ ra aṣọ yín, ẹ rí aṣọ nìyẹn látọwọ́ Abidec nílùú Manchester, àwọn ló taṣọ yìí fún wa. Á tún di ọjọ́ 8 pẹ̀lú ògo Ọlọ́run, á ní ìpàdé ayọ̀. Amen.